Ẹ̀yin èèyàn ilé, èwo lẹ ṣe? Ṣé àlàáfíà ní a bá yín? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé dáadáa lẹ wà? Gist tèní ò ní pé kábíyèsí wọ́n send gift lọ sí village Queen Naomi o. Lọ bá àwọn tí wọ́n wà níbẹ̀ nígbà tí kábíyèsí kọ́kọ́ fẹ́ Queen Naomi, wípé àwọn fẹ́ finalize gbogbo ìgbéyàwó Queen Naomi o. Wípé nítorí wípé ní 2024 tó ń bọ̀ yìí, àwọn fẹ́ wà pẹ̀lú ìyàwó àwọn àti ọmọ àwọn ni. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ gbọ́ gist yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ nìyí tí ẹ̀ ń darapọ̀ mọ́ channel mi, èmi ọmọ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín. Ẹ ṣé. Ẹ káàbọ̀ sórí ètò ti tòní. Mashola lorúkọ mi, mo máa ń sọ Yorùbá lórí channel mi. Mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, nípa politics àti gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ lọ subscribe so that tí n bá ti post any gist, ẹ máa rí. Ẹ wò ó, kò ná yín ní nǹkan kan ju kẹ́ kàn tẹ button lọ, ló bá tán. Lẹ bá máa máa gbádùn gist aláràǹbarà. Ẹ̀yin èèyàn lé, Ọlọ́run á dúró ti gbogbo yín, Ọlọ́run á gbàdúrà yín o. Ẹ ṣé o. Ẹ jẹ́ ká jọ gbọ́ gist tèní. Bí a ṣe gbọ́ o, wọ́n ní gift tí bàbá wa, kábíyèsí wa, tí wọ́n send lọ sí ìlú àwọn Queen Naomi ní ìgbà kan, wọ́n ní wọ́n gba gift yẹn. Àwọn family ò gba gift yẹn nítorí pé àwọn àti Queen Naomi wọn ò sí ní in a right position nígbà yẹn. Wọ́n ní ṣùgbọ́n recently, wọ́n ní wọ́n send gift lọ sí the same family ní on behalf of Queen Naomi. Wọ́n ní inú àwọn dùn pé kábíyèsí, àwọn family àwọn Queen Naomi, wọ́n gba gift yẹn lọ́wọ́ kábíyèsí o. Ẹ̀yin èèyàn lé, èyí ó ní ìdùnnú nínú àti oríire ó ní nínú. And I'm so happy for this. Wọ́n ní gift tí wọ́n send, wọ́n ló pọ̀ gan-an, iṣu, àgbò. Wọ́n ní kò sí nǹkan tí kábíyèsí ò rà síbẹ̀ tán. Ẹ mọ̀ tí èèyàn bá fẹ́ dáná, tó bá fẹ́ ṣe engagement, wọ́n ní irú gift báyẹn ní kábíyèsí send sí wọn. Wọ́n ní kì í ṣe nǹkan kékeré o. Kábíyèsí ní àwọn ò fẹ́ wà ní inú life táwọn wà yìí mọ́ rárá rárá ní 2024. Wọ́n ní 2024, àwọn fẹ́ wà pẹ̀lú ìyàwó àwọn, àwọn fẹ́ wà pẹ̀lú ọmọ àwọn, àwọn fẹ́ ní ìdùnnú, àwọn fẹ́ ní ayọ̀. Wọ́n ní nǹkan táwọn fẹ́ ṣe nìyẹn ní 2024. Wọ́n láwọn ò fẹ́, àwọn ò tiẹ̀ fẹ́ gbogbo wàhálà àti ìdààmú tó ń yí àwọn ká inú palace ní 2024. Ẹ̀yin èèyàn lé, kò ń ṣe nǹkan kékeré o. Kábíyèsí ní èèyàn ló máa ń make mistake o. Wọ́n láwọn ti make mistake, àwọn ti make mistake náà. Wọ́n ní pé mistake náà ó wà fún èèyàn láti make ni. Wọ́n ní so wọ́n ní àwọn ò lè ever do without ìyàwó àwọn. Wípé ìyàwó àwọn means a lot sí life àwọn. Wípé so wípé ìgbésẹ̀ àwọn ni pé kí ìyàwó àwọn kó padà wá sínú palace káwọn lè máa gbé láyọ̀ àti àlàáfíà. Ẹ̀yin ará lé, kì í ṣe nǹkan tó easy o. So wọ́n ní àwọn family yìí, wọ́n ní wọ́n gba gift yìí. Àwọn èèyàn wá ń bèèrè pé ṣé ìgbà tí àwọn family ti gba gift yìí, ṣé yẹn mean pé Queen Naomi máa padà wá sí inú palace ni? Then àwọn èèyàn kan tún béèrè pé that means pé kábíyèsí máa tètè lé gbogbo àwọn olórí kúrò o, nítorí pé Queen Naomi ti sọ wípé àwọn ò ní padà wá sínú palace o, àfi tí gbogbo àwọn olórí bá lọ. Ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan kékeré rárá. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé kábíyèsí ti ní tí wọ́n bá ti lọ ra lé, kí wọ́n dá bride price táwọn san kán dá padà, àwọn á gbà. So èyí yìí, wọn ò ní choice ju kán máa sáré kìtàkìtà láti lọ ra lé lọ. Kán máa sáré kìtàkìtà láti lọ ra lé, wọn ò ní choice. So èyí ó really buckle shoe wọn gan ni, ẹ̀yin èèyàn lé. Ẹ̀yin èèyàn lé, gbogbo nǹkan tó kan kábíyèsí ní ìsìn bí ìyàwó wọn ṣe máa wá sí palace ni o.
Honestly, gbogbo èyí táwọn olórí yẹn ń ṣe, kábíyèsí ò ráyè ẹ̀ rárá. Bí ìyàwó wọn ṣe máa padà sínú palace, òun ló bá kábíyèsí nísìn. So gist ta gbọ́ nìyẹn ta ní ká wá sọ fún yín. Etí tẹ fi ń gbọ́ mi ò ní di, ọwọ́ tẹ fi ń tẹ subscribe, like, ọwọ́ yẹn ò ní kan ìsàlẹ̀ àpò. Òkè òkè ni ọlá yín máa máa lọ. Please share this video, like and subscribe. God bless you all.